Ẹ káàbọ̀ sórí ètò wa tòní, Yorùbá Man Code. So níbi tá a sọ̀rọ̀ dé nínú playlist tẹ́ ń wò lọ, ẹni tó kàn ní wípé bẹ́ẹ̀ ṣe máa connect fóònù yín, tẹ́ máa connect ẹ̀ mọ́ laptop, tẹ́ máa fi ṣe internet. So because so nílùú wa Nàìjíríà, àti kéèyàn rí internet, kéèyàn lè fi ṣe internet lórí laptop, ó ṣòro, àfi téèyàn bá lọ sí cyber cafe. But ẹni tó bá ti ní cell phone tó lè lọ sórí internet, tó ní tẹlifóònù, ẹ̀rọ àgbélọ́wọ́ tó lè lọ sórí internet, ó lè connect ẹ̀ mọ́ laptop. So tó bá connect ẹ̀rọ yìí mọ́ laptop àbí kọ̀ǹpútà, ó lè fi yẹn lọ sórí internet. So kò need kẹ́ lọ sí cyber cafe mọ́, ẹ lè máa lọ sí internet láti inú pálọ̀ yín àbí láti inú yàrá yín, as long tẹ́ bá ti ní data sí orí fóònù yín. So nínú fídíò yìí, mo fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe máa connect fóònù yín, tẹ́ máa connect ẹ̀ mọ́ laptop yín àbí desktop yín láti lè lọ sórí internet bẹ́ẹ̀ ni pé ẹ wà ní cyber cafe. So tẹ́ bá fẹ́ ra data yín fún ẹ̀kọ́ tí ẹ fẹ́ máa kọ́, màá recommend pé kẹ́ ẹ ra data láti ọ̀dọ̀ MTN. Wọ́n ò sanwó fún mi láti sọ eléyìí fún yín o, rárá. So nígbà tí mò ń ṣe irú iṣẹ́ tí mo fẹ́ máa kọ́ yìí, tí mò ń ṣe, mo ra data láti ọ̀dọ̀ other network, another network. Mi ò ní dárúkọ network yẹn kí n fi bò wọ́n láṣìírí, ṣùgbọ́n gbogbo ẹ̀ ségesège ní gbogbo ẹ̀ ṣe. Nígbà tí mo fẹ́ try àti lo hotspot pẹ̀lú laptop, ṣùgbọ́n gbogbo data tí mo rà látọ̀dọ̀ MTN, gbogbo ẹ̀ ni mo gbádùn pátápátá. So tí ẹ bá fẹ́ ṣe ra data yín, tẹ́ ẹ bá ní MTN SIM card, I recommend pé kẹ́ ẹ ra MTN SIM card. Mo ti dánwò dáadáa, mo ti fi ṣiṣẹ́, mo dẹ̀ mọ̀ pé àjẹbí idán ni. Mi sọ pé ó perfect o, ṣùgbọ́n wọ́n á ṣiṣẹ́ dójú àmì. So tẹ́ bá fẹ́ ra data yín, kẹ́ ẹ rà látọ̀dọ̀ MTN. MTN ò sanwó fún mi láti sọ eléyìí o, mo kàn sọ fún yín ni kí n fi ìrìn àjò yín, kí ìrìn àjò yín nínú pa ká máa ṣe software development àbí ká máa ṣe website kó lè rọrùn. Yeah. Bá ti ṣe ń tan hotspot lórí iPhone, so lórí iPhone tẹ́ bá ń lò, ẹ ti rẹ̀ pé ẹ ti ra data sí, ẹ lọ sí settings. Settings. Tó bá ti dé settings, ẹ lọ sí personal hotspot. Mo bá data, mo lọ click bẹ́ẹ̀. Jẹ́ ká lọ sí personal hotspot. Tẹ́ bá ti dé personal hotspot, ẹ kàn sọ pé ẹ check box yìí, ó ní "Allow other people to join, allow others to join." Ẹ check ẹ, ẹ fà sí bí báyìí. So password láti join hotspot yẹn lélẹ̀, ẹ lè change ẹ sí nǹkan tó bá wù yín. Then a sọ fún yín to connect using Wi-Fi. So ẹ lọ sí orí laptop yín, ẹ tan Wi-Fi laptop yẹn, ẹ wá orúkọ tó kọ síbí báyìí. So a kọ orúkọ yẹn síbí, ẹ wá orúkọ yẹn bí eléyìí báyìí, TMB 11 Pro, ẹ wá. Tẹ́ bá ti rí orúkọ yẹn, ẹ click lórí ẹ̀, lẹ́ fẹ́ connect mọ́. Then á béèrè password lọ́wọ́ yín. Then password tó kọ sókè mi báyìí, tó kọ síbí, ẹ tẹ̀ sí, ẹ wá tẹ connect. Tẹ́ bá ti tẹ connect, tó ti connect mọ́ laptop yẹn, bá jẹ́ pé laptop lẹ́ ń lò, laptop yẹn ti lọ wà lórí internet nìyẹn. Bá dẹ̀ jẹ́ desktop lè tàn gbé lórí table náà ti wà lórí internet nìyẹn. That's it. Here is a video of video yìí ní bá ṣe ń tan hotspot lórí Android phone. Ẹ má bínú pé mo sọ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ títún gbàgbé. So a wá sí settings, ẹ wá sí settings lórí Android phone, settings. Tí bá ti dé settings, ẹ lọ sí connections, connections. Tí bá ti dé connections, ẹ lọ sí mobile hotspot and tethering. Ẹ click lórí ẹ. So ẹ wá tan mobile hotspot yín. So ẹ wá máa wonder pé, ah, báwo la ṣe máa lò ó? So ẹ lè tap lórí ẹ, ẹ lè tap lórí ẹ. A sọ, so ó ṣàlàyé fún yín, turn on the Wi-Fi. So bí a rí laptop tẹ́ ti fẹ́ lọ lò, a ní turn on the Wi-Fi on the device. Báyìí pé laptop ní àbí desktop, ẹ tan Wi-Fi orí laptop wọn. Then kẹ́ select network tó kọ sí number 2 yìí, kẹ́ select ẹ̀. Wọ́n sọ pé, ah, kí ni password ẹ̀? Ó ti tún kọ password ẹ̀ náà ló wà lójú screen yìí. Ó ní connect to Android AP 58. Kì í ṣe lè ló máa ṣe tiyín o, tiyín á tún yàtọ̀ sílẹ̀.
So ó dẹ̀ ti fún yín password yẹn ló wà níwájú yín yẹn, IYTW. Tí yín lè má jẹ́ the same password, kó ṣe password mi kẹ́ tẹ̀ sí. Tẹ́ bá ti connect mọ́ laptop yẹn àbí desk kọ̀ǹpútà tẹ́ bá ń lò, ó ti lọ sórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó ti connect mọ́ íńtánẹ́ẹ̀tì yẹn. Kọ̀ǹpútà yẹn ti dàbí ẹni pé ó wà ní cyber cafe bẹ́yẹn, kì í ṣe wípé pé ẹ wà, bóyá ẹ wà ní cyber cafe, cyber cafe ilẹ̀ wà, ṣùgbọ́n data orí fóònù yín lẹ fi lọ sí orí íńtánẹ́ẹ̀tì. So tí mo fẹ́ ṣàlàyé nìyẹn. Thank you. So tẹ́ bá ti tan hotspot yẹn tán lórí fóònù yín, tẹ́ fẹ́ connect mọ́ lórí laptop, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀. Ẹ gbé mouse yín, laptop yẹn ti tàn báyìí. So Windows 10 kọ̀ǹpútà lélẹ̀. Ẹ gbé wá sí orí taskbar, kíní tó wà nísàlẹ̀ náà ń pè ní taskbar, ẹ gbé wá sí lórí. Ẹ wá síbí báyìí, tí yín lè show lọ́nà mìíràn kó má rí bí eléyìí exactly, but tẹ́ bá rí nǹkan tẹ́ ń wá ń bẹ̀, tẹ́ arrow pélébé tó wà níbí, tẹ́ bá ti tẹ̀, ẹ rí àmì wọ́n dàbí mi ìmọ̀ wá ṣe bẹ́ẹ̀ ni pé èèyàn ń pariwo. So ẹ click lé lórí. Tẹ́ bá ti click lé lórí, á gbé àwọn network tó wà nítòsí yín, á gbé jáde. So network fún hotspot ti fóònù mi, Android phone tí mo tàn, network yẹn lè máa click lé lórí. Màá ní mo fẹ́ connect. So tó bá ti ń show connect báyìí, ó ń show, ń try àti connect. Jẹ́ kí n wo fóònù yẹn. So fóònù yẹn mo ti tan hotspot ẹ̀ sílẹ̀ ńsìn. So ní ó ń connect, ó ń try. Ó wá ní kí ni password yẹn. So màá tẹ password yẹn sí. Password yẹn ojú fóònù yẹn ló máa wà. So ó wà lójú fóònù yẹn. Tẹ́ bá lọ sí hotspot section níbi tẹ́ ti tan hotspot yín, password yẹn á wà ní ojú fóònù yẹn. So màá tẹ password hotspot yẹn sínsìn. So data báyìí, data tẹ connect wà tẹ́ra sórí fóònù yín, òun la fẹ́ lò ń sìn. So tẹ́ bá ti mú, tẹ́ tẹ password sí, ẹ tẹ next. Tẹ́ bá yẹ pé password tí mo tẹ̀ sí correct, á connect. Ẹ jẹ́ a máa wò bí a ṣiṣẹ́ báyìí. So ó ní verify. Ok, password tí mo tẹ̀ ó ní kò correct. Ẹ jẹ́ kí n tó tún tẹ̀ wò bí a mo ṣì ibì kan kọ níbẹ̀. Ká tún dánwò lẹ́ẹ̀kan sí. Alright, Sherry, ó ní connected and secure. So by the way, tẹ́ bá gbìyànjú nǹkan lẹ́ẹ̀kan tí ò bá ṣiṣẹ́, ẹ má sọ ìrètí nù. Torí wípé ní ẹnu iṣẹ́ kéèyàn máa ṣe website, kó máa ṣe website tàbí kó máa ṣe fún ilé iṣẹ́ ńlá. Iṣẹ́ ẹ̀ẹ̀kan téèyàn bá àkọ́kọ́ téèyàn bá ṣe nǹkan ló máa ń dáhùn. Nígbà míì èèyàn máa try méjì ẹ̀ẹ̀mẹ́ta kó tó ṣiṣẹ́. So kọ̀ǹpútà yìí ti connect mọ́ internet báyìí. Kí n wá fi hàn bó ṣe bóyá ó wà lórí internet àbí kọ́. Tí n bá wá sí inú Google Chrome níbí báyìí, ìyẹn náà ń pè ní browser. Tí mo tẹ www.google.com, ẹ wá sọ pé, ah, báwo lẹ ṣe dé Google Chrome? So tẹ bá click start, eléyìí náà ń pè ní start, eléyìí tán ya flag sí lórí, ó dàbí flag. Tẹ bá ti click lé lórí, tẹ bá type Chrome, Chrome, C Chrome, tó bá yẹ pé ó wà lórí kọ̀ǹpútà yẹn, á jáde síta. So application ni software. So tó bá yẹ pé ó wà níbẹ̀, á jáde síta. Tí ò bá sí níbẹ̀, kò ní wá. Ṣùgbọ́n ẹ lè lọ download ẹ̀ látòrí internet kẹ́ install ẹ̀ tí ò bá sí níbẹ̀. Màá máa ṣàlàyé nínú fídíò mìíràn, àbí bí a kì í dẹ̀ kúkú ṣàlàyé lélẹ̀. Tí ò bá sí lórí kọ̀ǹpútà yẹn, lè lọ download ẹ̀, but mi tí ì ní ṣàlàyé báyìí. So tẹ́ bá ti click, tó bá yẹ pé ó wà lórí kọ̀ǹpútà yẹn, tẹ́ click lórí ẹ̀, á ṣí wá bí eléyìí, á wá bí eléyìí. This is called a tab, tab, tab. So mo nínú bíbà yìí, wọ́n ń pè bíbà yìí kẹ́ ní address bar. Ibẹ̀ ni a máa ń tẹ address ibi tá à ń lọ sí. So address ibi tí mo fẹ́ lọ ní google.com, address google.com. So bá ti tẹ google.com, á ṣí address yẹn fún yín. So a lè search fún how to peel oranges, Google oranges lórí Google. Tí Google bá ti fèsì tó dáhùn, ó jẹ́ wípé lóòótọ́ lẹ wà ní orí internet.
Torí pé Google ò lè ṣiṣẹ́ tí ò bá sí internet. So ó fèsì pé ok, fídíò gbé fídíò wá pé báyìí báyìí la ṣe ń bó ọsàn. So ọ̀nà nìyẹn. Ṣùgbọ́n ohun tó bá yẹ pé ẹ wá sí orí start menu yín, tẹ́ ẹ bá rí Google Chrome, tẹ́ tẹ Chrome. Kì í ṣe òun nìkan ló wà tá a lè fi lọ sórí íńtánẹ́ẹ̀tì o, ṣùgbọ́n òun ni mo fẹ́ràn láti máa lò. So tẹ́ ẹ bá rí Google Chrome tẹ́ lè fi lọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ lè tẹ nǹkan míì. Tẹ́ bá tẹ Edge, gbogbo jọ pé gbogbo Windows kọ̀ǹpútà lélẹ̀ máa wà, á wà ń bẹ̀. Ẹ rí Microsoft Edge, ẹ bá click lé lórí. So program náà nìyẹn, Edge. Òní tó bá gbélé ìwà wá fún yín tó ní "Use browser recommended settings", ẹ sọ pé confirm. So ó kàn ń béèrè ni pé nǹkan tó ń béèrè yẹn máa tí ì worry nípa ẹ̀, ó pẹ́ bóyá ààyè yín, ṣùgbọ́n nǹkan ayọ̀ ni, kò sí nǹkan burúkú. Tẹ́ bá ti close, click close. So eléyìí náà, this is also a browser. A máa ń lo eléyìí láti lọ sórí internet ní iṣẹ́ tiẹ̀ nìyẹn. Edge is a browser, Google Chrome is a browser. Kò sí nǹkan tó ṣe eléyìí náà, ẹ lè lo eléyìí láti lọ sórí internet, ẹ nílò láti download Chrome. Ṣùgbọ́n Chrome lèmi máa ń fẹ́ràn láti lò torí wípé ó ní àwọn irinṣẹ́ kan tó wúlò fún iṣẹ́ tá a fẹ́ ṣe. So tá bá ti dé Edge, ẹ sọ pé ẹ fẹ́ lọ sórí www.google. Mo fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè download Google Chrome ni o. So google.com. Tẹ́ bá ti dé Google lórí Edge, ẹ wá sọ pé download, download, ẹ search fún download Google Chrome, Google Chrome. Ok, so ẹ click lé lórí. Tẹ́ bá ti click lé lórí, á gbé yín wá sí website Google Chrome, download Chrome today. Ẹ lè click lórí yẹn. So ẹ kàn click button bí báyìí. Tẹ́ bá ti click button, á bẹ̀rẹ̀ sí ní máa download, àbí? Ok, kò tí ì gbé wá. So lélẹ̀ ló sọ bí báyìí: "Open the Chrome setup file. Your download will begin automatically if it didn't start. Download Chrome manually." So mark mi ò rí, kò bẹ̀rẹ̀. Oh, ó ti bẹ̀rẹ̀. Bíbáyìí ló ti show. Tí máa tẹ bíbáyìí, ó ti, ẹ ti rí bẹ́ẹ̀ ló ti lọ yọ lókè bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá dààmú náà ní arrow tó kọjú sísàlẹ̀, ibẹ̀ la ti máa rí nǹkan tó bá ń jábọ́, nǹkan tó bá ń wá láti orí íńtánẹ́ẹ̀tì tó ń drop sínú kọ̀ǹpútà yín, ibẹ̀ yẹn la ti máa rí. So ó lọ fà wá láti inú íńtánẹ́ẹ̀tì báyìí ní látòrí wáyà, ó gba kínní yẹn wá, ó gbà wá sórí kọ̀ǹpútà yín fún yín láti lò. So ẹ lè click open file, open file. So ìgbà tí mo click open file, ó ní ṣe mo fẹ́ install ẹ̀? Mo lè sọ pé yes. So ó ń download Google Chrome yẹn lọ́wọ́ nsìn. Tẹ́ data ló ń lò lọ́wọ́ nsìn ló fi ń download ẹ̀. Mo ti ní Google Chrome sórí kọ̀ǹpútà mi tẹ́lẹ̀ o, so kò ní ìdí kí n really ṣe lè. Mo kàn fẹ́ fi hàn àwọn tó bá jẹ́ wípé wọ́n ń go through process yìí, bó ṣe máa ń ṣiṣẹ́. So download ẹ̀. Gbà tó download ẹ̀ tán, waiting to install, installing. Òun fúnra ẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀ fún yín. So kẹ́kàn ní sùúrù, kẹ́ máa wò ó níran ni. A máa ṣàlàyé bó bá ṣe ń ṣe. Ok, sẹ́rí, ó ti install ẹ̀ náà nìyẹn. Now tẹ́ bá wá sí orí start menu, tẹ́ bá fẹ́ confirm bí àwòtọ́ ló install ẹ̀, tẹ́ bá click start níbí báyìí, tẹ́ bá type Chrome, eléyìí tí ibi tí ò ti jáde tẹ́lẹ̀ nísìnyí á jáde síta. So ẹ lè ṣí kẹ́yìn máa lò as a browser. Browser, nǹkan tó jẹ́ pé nǹkan tá a fi ń search internet, tá a fi ń browse internet. So Google Chrome, by the way, is an app tá a fi ń lo internet ni. So Edge náà. So that is how it works.